Years, gbogbo wọn ò ní pẹ́ máa kẹ́rù sọ́kọ̀. Àwọn ọ̀dọ́ ní kẹ́ jọ́ nítorí tọ́lọ́, ẹ jẹ́ ká sán ṣòkòtò wa, ká dìde. A ní láti gbalẹ̀ Yorùbá kúrò nínú Nàìjíríà. A ní láti kúrò nínú Nàìjíríà yẹn. Kò sí nǹkan kan tẹ́lẹ̀ kan lè ṣe sí i àfi ká kúrò nínú Nàìjíríà yẹn. Tí Fúlàní bá máa kú, ẹni tó bá máa kú ló máa kú, ẹni máa kú á kú, ẹni máa yè á yè. Gbogbo àwọn ìlú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú nínú Europe lágbàáyé, even láfíríkà bẹ́ẹ̀ yẹn, ẹ máa rí population ìlú mi kò wọ 500,000 population. Ìlú mi ò wọ 1 million, wọn ò wọ 1 million. Àwa lẹ Yorùbá adẹ̀lé ní 80, 70 million. Kí ló dé tá lè dá dúró? Kí ló dé tá lè dá dúró? Nàìjíríà yẹn, ìfàsẹ́yìn ló jẹ́ fún wa. Ìfàsẹ́yìn Nàìjíríà jẹ́ fún ọmọ ilẹ̀ Yorùbá. Tá a bá kúrò ní Nàìjíríà, gbogbo inú ìlà ìlódò làwọn máa wà. Kò sí nǹkan. The best solution ní ká kúrò nínú Nàìjíríà.
Ó dà.
Ẹ ṣé gidi gan mà, ẹ máa bẹ́ tó bọ̀.
À ń bá bọ̀. Olúbàjò, ẹ bá wa gbóhùn sókè sà. Ah, èyí kọ́ ló kàn. Richard, ẹ bá wa gbóhùn sókè sà. Richard, ẹ bá wa gbóhùn sókè torí Ọlọ́run. Richard, ṣe wà ń bẹ̀?
Bóyá wọ́n ti sá lọ nìyẹn.
A máa
Last president Nàìjíríà tí.
Àwọn ní last president Nàìjíríà. Ohun tó rí nínú Old Ọ̀yọ́ Park yìí, ẹ̀yin èèyàn mi, bá mi sọ bí wọn ò ṣe ní jíjọ́ kan tó wọ́n pa everybody down, because àṣírí ti tú síta sìn, kò bò mọ́ báyìí nísìn, and they can strike at any time.
Hello?
Hello sir, ẹ ṣeun o, ẹ kú dédé àsìkò yìí.
Hello.
Hello, à ń dá yín lóhùn o.
Ní ẹ kálẹ́ ètò àkó àtàrọ̀. Alàgbà ọmọ alẹ́ ti jẹ lálẹ́ yìí.
Ó lẹ́tìkẹ́, ó ti dójú ẹ̀ ń sẹ́yìn.
Wọ́n ní tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé yóò sí lẹ́yìn alábòsí. Láti ìgbà ìgàngàn, èmi ti mọ̀ pé máa yé ṣe wọ́n pa àwọn èèyàn wá ni mo jẹ̀bi. Èmi ló yẹ kí n ṣe kí èmi ló yẹ kí n ṣe kí ni ná èyí tó yẹ kí n ṣe àti gbàmọ́ ní Mákindé ní gàngàn tí wọ́n pa àwọn èèyàn, àbí tí wọ́n ní kó lè sọ fún òun fẹ́lẹ́ tí wọ́n ní sọ pé bẹ́ẹ̀ kọ́ àti gbàmọ́ tí máa yìí. Ẹ tún wá mọ strategy tó tún wá lò nígbà tó rí i pé gbàrà tí wọ́n yan Aláàfin, Aláàfin ti yan àwọn security kan sọ̀yọ́ tó yẹ pé àwọn kinní ẹ mọ gbogbo tí ẹ má jẹ́ káwọn kinní kí wọ́n máa wọlé láti Kwara, ẹ má jẹ́ kí wọ́n máa wọlé. Wọ́n á rí i pé bí àwọn pípì ṣe ń wọlé, wọ́n mú wọn, wọ́n mú wọn lọ́yọ̀ọ́, wọ́n mú wọn lọ́yọ̀ọ́. Inú ó ti mú strategy àti gba chairman àwọn lọ́balọ́ba kúrò lọ́wọ́ Aláàfin. Ara strategy òṣèlú tó lónìí ẹ o ni wọ́n lò ó, torí wọ́n mọ̀ pé ìgbésẹ̀ tí Aláàfin gbé yìí, ó ń dí àwọn lọ́wọ́.
Bàbá Ṣèyí Mákindé àti Aláàfin ògiri, Ṣèyí Mákindé àti Olúbàdàn ògiri, kí ló dé?
Kí ni ò ní dé? Ibi strategy òṣèlú ni. Wọ́n mọ̀ wọ́n rí Aláàfin tó dìídì lọ bá bàbá Alábùjá pé iṣẹ́ àwọn ọmọ Yorùbá, Yorùbá nation ni wọ́n fẹ́.
Aláàfin èwo? Ṣaláàfin Aláàfin ọyìn Ọwọ́ Adé àbí Aláàfin Adéyẹmí? Ọwọ́ Adé náà support Yorùbá nation.
Ọwọ́ Aláàfin Ọwọ́ Adé. Ṣé èèyàn gbọ́ngbà tí Aláàfin lọ sí ọ̀dọ̀ bàbá Alábùjá lálàkọ́kọ́ gbàrà tí wọ́n kọ́ lọ kí bàbá Alábùjá ìyẹn ò kí ni wọ́n bàbá sọ, kí ni Aláàfin sọ? Ẹ lọ tún fídíò náà wò dáadáa. Gbogbo nǹkan ẹlẹ́gùn tí wọ́n bá ń ṣèkán mọ́ ẹ mọ́ ọwọ́ Aláàfin sẹ́yìn torí Yorùbá ní Aláàfin dákọ ní asọ́rọ̀kì lọ́jọ́ kìíní àná ni. Ibẹ̀ kọ̀ mọ́ wọn lọ. Tó bá yẹ pé àwọn ọmọ títí ẹ̀ ni wọ́n ń bẹ́ nínú igbó báwọn, tó bá yẹ pé bíamọ òun náà sì bímọ, ìyàwó rẹ̀ sì sàbíamọ, tó bá yẹ pé wọ́n sàbíamọ àwọn méjèèjì, tó bá yẹ pé ọmọ ní bẹ́nu bó sì gbé òun níwájú òun sì jáde. Èyí ò lọ báwọn. Ṣé ẹ rí àwọn pípù yìí tá à ń sọ láwọn Haúsá yìí, díẹ̀ ní àṣẹ̀ṣẹ̀ lẹ́yìn. Ọmọ pé tá a bá ń sọ̀rọ̀ pé báyìí ni wọ́n ṣe rí, àwọn èèyàn ọmọ sọ fún àwọn ilé pé ah, wọ́n sì wá dáa, wọ́n sì wá dáa. Àwọn tá à ń bá wọn gbé, tá a dàgbà sínú wọn, àwọn mọ̀ wá wọn. Tẹ́ ẹ máa sọ pé ipò àti bí èmi náà mo dìbò mú ní sùn, bí mo ṣe kọlà yìí, mo dìbò mú ní school. There was a time that, is it not last year, tí lecturer kan sọ fún mi pé ní àwọn ọmọ kíláàsì mi wípé ní wọn ò ní kọ text, pé èmi nìkan, àwọn méjì tá a wà níta lágbára nínú bẹ́ẹ̀ la gbọ́dọ̀ kọ text ẹ̀ torí òun pè wọ́n.
Bàbá wa Voice Network yẹn ó ń break bákan bákan.
Mo jáde ní.
Olúbàjọ́, bá wa gbóhùn sókè, bàbá wa. Network yẹn ń break bákan bákan. Olúbàjọ́, bá wa gbóhùn sókè, sà.
Hello, aunty.
Ẹ káàbọ̀, sà. Ẹ jọ tó lọ́lọ́.
Ẹ kú jọ́ mẹ́ta.
Báwo ni wọ́n ṣe ní wipe ilẹ̀ Yorùbá kúrò lórí surface planet Earth báyìí?
First thing tí màá kọ́ dúpẹ́ lọ́wọ́ yín, I've been watching you for so long, for your consistency and everything. Ẹ ṣé gan-an. You owe me a lot. One of these days, Amayira, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gidigidi gangan gan. Mo serious.
Ẹ̀yin tẹ́ bá ti ń wọ sórí TikTok, ẹ máa mute kí á lè máa gbọ́ra wáyé lẹ́ẹ̀kan.
Tí bá Tí
Nǹkan tí màá kọ́kọ́ sọ fún yín ni pé ṣẹ́rí, ilẹ̀ Yorùbá máa lọ, kò sí bá a ṣe ní lọ.
Agbára Ọlọ́run.
Ibi tó ti bẹ̀rẹ̀ ni pé wọ́n ti bẹ̀rẹ̀ state kíní regional Police, àbí wọ́n ti bẹ̀rẹ̀ state police.
police.
State police tó bá ti kù, wọ́n gbé sí local government, kó o máa lọ sọ́dọ̀ local government. The next thing, ká padà sí regional. Ṣẹgbọ́n, díẹ̀díẹ̀ a máa já, because Tinubu has tried his best. Mi ní parọ́ fún yín, it is not easy. Then coming to Ṣèyí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo area abẹ yẹn, kí ni burúkú yìí ti ń ṣẹlẹ̀ lọ for so long, because there are minerals táwọn ọmọ táwọn Nàìjíríà gangan ò mọ̀, tàbáwọn tó dalẹ̀, àwọn tó dalẹ̀ Nàìjíríà tí wọ́n lọ ń mú ní gbogbo àwọn area yẹn. Mo ti rántí pé ní ọjọ́ two thousand and two, year 2005, wọn ọjọ́ ni àwọn Senegalese, àwọn gbogbo Gambia, wọ́n máa converge ní ọjọ́ yẹn, wọ́n máa mú àwọn mineral yẹn, solid mineral yẹn, àwọn kì òkúta yẹn, wọ́n mú wọn lọ. Ṣóye yín? Mo gbọ́ báwo ò mọ̀ pé bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń wá. But now there is a lithium two company, lithium company, iye tó ń make over 20 million, over $40 million, $40 million per day, individual. Yes, per day. Ẹ lọ confirm. Wọ́n ń jí àwọn kinní yẹn.
Mo ti
Wọ́n máa gbé wọn, wọ́n máa lọ jí àwọn kinní yẹn. Lithium ni wọ́n fi ń ṣe ní Tesla ń lò fún battery wọn. Lithium ni àwọn Chinese ń lò. Torí ẹ̀ lẹ́ máa rá àwọn Chinese tó ń wọ igbó Nàìjíríà kiri. They are individuals. Ṣé ní gbogbo àwọn tó wá yẹn, most of some of them are mercenaries tó ń mine, tó wà ní tí wọ́n wà ní tí wọ́n wà tí wọ́n mánu ibi tí wọ́n ti ń mine àwọn kinní yẹn, tí wọ́n ń lò wọ́n. Ẹ jẹ́ n sọ fún yín, àwọn òògùn àkànṣe bí ọ̀dẹ̀.
Ẹni sùn, ẹ jẹ́ jẹ́ wà lórí YouTube, ṣóhun wọn clear o?
Yes, ma'am.
Tó bá ti ń sọ̀rọ̀ lórí TikTok, tẹ́ bá ti gbọ́, máa jẹ́ ká mọ̀ ní comment section o, because mi mọ̀ nǹkan tó ṣe sí page mi o. Ẹ máa bá gbóhùn sókè, máa wo comment ni. Ṣóhun wọn clear lórí TikTok? À ń gbọ́ yín, sà.
Ok, kò sí ilẹ̀ Yorùbá tí ẹnìkan máa wọ̀ tí kò ní sí ẹni tó ti dalẹ̀ ẹbẹ̀ yẹn. Mi ní parọ́ fún yín, ẹnìkan ti wà kí wọ́n tó wọ Ìbàdàn pé wọ́n wá gbé wọn. Mo ní bí wọ́n máa wọ ibo and ẹ̀dẹ̀ jẹ́ ń sọ fún yín, kò ń ṣe Haúsá nìkan tẹ̀lé ń ṣe ẹ̀, kò ń ṣe Haúsá nìkan tàbí Fúlàní nìkan lọ́ta wa. Àwọn kan fẹ́ jẹ́ kí ogun kó wá jà àwọn tó Ìbò gan, wọn ò fẹ́ wọn, inú wọn ò dá, torí àwa ọ̀dọ̀ wa ló wà mọ́ wà peaceful jù, whether you like it or not. Tí Ìbò bá dé, kò ní lọ sí ìlú ẹ̀, Èkó ló máa dé, tàbí kó dó sí Ìbàdàn, tàbí kó dó sí West. So why are we not, why tá a fi appreciate ọ̀dọ̀ wa? So kí ogun tó jà wá, ẹnìkan ti dalẹ̀ wa ni. Mi ní parọ́ fún yẹn, ara wa náà dẹ̀ ló máa dalẹ̀. Nobody will come to your place. Kò sí bó ṣe lè lágbára tó, tá ló ń fẹ́ wá jẹ́ ẹ̀ lógun? Ẹnìkan ti dalẹ̀ wa. So Yorùbá gbọ́dọ̀ wo, a gbọ́dọ̀ wo ara wa. Màá dẹ̀ dúpẹ́ fún Chief Sunday Igboho. He is really, really, really trying. The state governor, all the governors, mi ní parọ́, ká má tọ́ra wa, all the governors ní ilẹ̀ Yorùbá, man tó kú yìí, man Ondo tó kú yìí, òun ló dùn mí.
Àdìsá òòṣà.
Gbogbo governor Ondo, gbogbo governor West, they supposed to contribute all the resources that they need to monitor the West. They need that thing. Akọ̀ntara wa ni. They should contribute. Allocation gbọ́dọ̀ lọ, mọ́tò gbọ́dọ̀ lọ síbẹ̀ yẹn. Ṣóye yín? We don't need to, we need to protect ourselves. We don't need anybody. Ṣóye yín? Nǹkan tó yẹ kí gbogbo àwọn gómìnà ṣe nìyẹn. Coming to Ṣèyí Mákindé, ọ̀dàlẹ̀ ni, ẹ filẹ̀, ó máa jẹyẹ, ó tiẹ̀ ti jẹyẹ, because ó lè dalẹ̀ èèyàn. Báwo ni ó ṣe máa nǹkan tó ṣe bẹ́ẹ̀ yẹn tó fa ọmọ ọlọ́mọ sílẹ̀? Báwo ni ó ṣe máa wọ ìlú ẹ without information? Ìgbà tí Fáṣọlá wà níbẹ̀, mo mọ nǹkan tí Fáṣọlá ṣe lẹ́kọ̀ọ́. Gbogbo bí gbogbo Marine Bridge, Marine Bridge, tẹ bá ti sí Marine Bridge, ẹ máa rí pé bẹ́ẹ̀ làwọn Haúsá máa ń kù sí. Haúsá máa wá sẹ́kọ̀ọ́, millions, millionaire ni wọ́n. Abẹ́ bridge wọn máa gbé. Ìjọ kan òru ìjọ kan ni wọ́n clear bẹ̀ yẹn. Ó ní reason tó ń fi clear gbogbo bẹ̀ yẹn, because there is intelligence, there's something is going on around that place, and they came overnight and get rid of them. So Ṣèyí Mákindé tó ń gbowó, tó wà ní tó ọmọ Yorùbá.
Wọ́n lóhùn yẹn ò clear. Problem ta ní, problem ta máa ẹ ní nọ́mbà mi lọ́wọ́ ní ṣebí ẹ ṣáà sí Nàìjíríà.
Mi sí Nàìjíríà.
Ẹ ní nọ́mbà mi, +17.
Màá get nọ́mbà yìí, màá wá nọ́mbà yìí, mi ní nọ́mbà yìí, màá yẹ kọ́ sílẹ̀.
So +17, because information tẹ̀ ń fún wa yóò pé information ó wà fatal, àwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́.
Ẹ fún mi mà, ẹ fún mi mà.
Ó yá, 718.
718.
50.
50.
20.
20.
573, WhatsApp
573. Yeah, máa get information. Yes.
Just call me, sir. Ẹ pè mí ní WhatsApp nísìn.
Máa pè yín, ṣọgbọ́n.
Àwọn èèyàn like ọ̀rọ̀ tẹ́ ń sọ, but wọ́n ní kò clear lórí YouTube. Àmọ́ kó tá a ṣe, àmọ́ tá a ṣe lórí YouTube. Lábẹ́rẹ́ káwọn èèyàn bá wa power tap, wọn ní power tap. Ẹ̀rí èèyàn tá gbé wọlé, ẹ̀rí èèyàn tó kù àti nígbà èèyàn wọlé náà ń drop wọn. Gbogbo page mi náà ṣáà report gbogbo page mi, kò dẹ̀ sí wàhálà.
Ẹ ó láwọn tó ń ṣe, ẹ má wọrí wọn.
Ẹ bá wa gbóhùn sókè sà lórí fóònù.
Yes ma. So torí ẹ ní nǹkan tí.
No, ẹ̀yin ẹ̀kọ́ wá lórí fóònù ni bàbá wa tó wà lórí TikTok yẹn, gbóhùn sókè lórí fóònù, fóònù yẹn máa clear. Ẹ bá Ẹ ṣeun sà.
Ẹ kó ètò.
Ẹ send mi ní hi nísìn sà.
Bọ̀bọ̀ aláṣọ funfun yẹn, ìyẹn ti lò gbẹ kọjá.
Ẹ fi bàbá aláṣọ funfun kalẹ̀. Case stand treat lálẹ́ yìí ni pé ohun tí wọ́n get nínú kí ṣé àní ẹ fi bàbá aláṣọ funfun kalẹ̀, ẹ fòun kalẹ̀.
Ṣé wá di Ọ̀yọ́ National Park tẹ́ ń sọ pa ẹ̀ àti àwọn ọmọ tí wọ́n jí gbé? Ṣe rí Ọ̀yọ́ National Park, tí àwa tá a jẹ́ youth bá bọ́ síta nípa ẹ̀wọ́ ìṣẹ̀lẹ̀ o, pé wọ́n lè gba ilẹ̀ Yorùbá kankan yẹn, irọ́ lọ́wọ́ à ń bẹ̀ o. Wọ́n gba ilẹ̀ Yorùbá neat because they have weapon, wọ́n ní irinṣẹ́ gidi. Wọ́n ní irinṣẹ́ gidi. Ṣe rí níbi táwa ti ń sọ pé ká pín, ká pín, a sì tó ń láwọn olórí burúkú náà, àwọn Fúlàní kan, àwọn Fúlàní eléyìí àtijọ́ ń gbé tipẹ́tipẹ́, èèyàn dáadáa dáadáa ni wọ́n. Yorùbá náà ní sọ yẹn o, Yorùbá ní sọ yẹn o. Ṣé wàá rí bọ̀dá Ṣèyí Mákindé àánú àwọn tó kó lọ yẹn tí a he left with 8 months now. He have only 8 months now. Wọ́n máa lórí àga yẹn. Tí a bá jára mọ́rọ̀ tó wà lẹ́yìn, ẹ má yẹ kí n tàn yín, ọ̀rọ̀ àdúrà kọ́ o, àníírí àwọn ọmọ yẹn o. That is bitter truth, because oṣù 2 ti lọ báyìí sí, tí a bá múra sọ́dọ̀ yẹn, àníírí àwọn ọmọ yẹn, á dàbí àwọn tó bọ̀ gẹ̀ẹ́ ni. Ẹ wá Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ti ṣòfò, àwọn ọmọ ẹ ti ṣòfò, ìyàwó ẹ ti ṣòfò, àwọn ẹbí ẹ ti ṣòfò. Tí ò sí dáwọ́sí màdínú ẹ̀, wọ́n ti ṣòfò. Ìdí ni pé ṣe rí ìgbà tí Ṣèyí Mákindé ti ń kọ́ bọ̀ àwọn tó ti ń kọ́ bọ̀ àwọn lọ́balọ́ba lọ́yọ̀ọ́ State yẹn, tó ti ń tọ́ bọ̀ ibi tó ti ń ṣòfò, tó ti ń ṣòfò dẹ́dẹ́ nìyẹn. Tí mo ń sọ fún yín pé bá sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó sọ́gbà pé Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn, that is the truth.
Ṣèyí Mákindé fẹ́ yọ Olúbàdàn.
Bẹ́ẹ̀ni, that is the truth.
Kí ló gbé mi?
The same Ṣèyí Mákindé yìí tí mo bá sọ̀rọ̀ yìí, látìgbà tí argument òun àtàláàfin ti bẹ̀rẹ̀ di sí Aláàfin gbọ́sẹ̀ lọ sí Mákindé o.
What? Kò fọláàfin salary?
You had me quite right, you had me well. Tí mo bá sọ̀rọ̀ yìí sí, látìgbà tí argument yẹn ti bẹ̀rẹ̀, Aláàfin ò gbọ́sẹ̀ lọ sí Mákindé o.
Why? Ṣé Aláàfin ni ò gba salary nàbọ̀ ni ò fún Aláàfin ní salary?
Ṣèyí Mákindé ò fún Aláàfin ní salary látìgbà tí èṣù yẹn ti bẹ̀rẹ̀.
Ah, wọ́n fẹ́ ṣe bí ọba Jẹ́bà tí àwọn Kwara ò fún ní.
Ẹ ṣeun, ó fẹ́ ṣe bí ọba Kwara yẹn.
Ah.
Ṣèyí Mákindé ò fún Aláàfin ní salary dísìn méjì mo bá sọ̀rọ̀ yìí, ọmọ inú lélẹ̀ mi o, èmi ọmọ náà gbà ní mi o, ọmọ tí mo sọ. So Ṣèyí Mákindé ti ṣòfò, ìyàwó ẹ̀ ti ṣòfò, ọmọ ẹ̀ ti ṣòfò, òfò náà bá kó lórí ṣíà. O ò lè nárù kábẹ̀ yẹn sórí àwọn àga yẹn, sórí àwọn àpèrè yẹn, kó lóko oníwà sí aláyọ̀, o ò lè sí aláyọ̀, kò possible.
Ah.
Ìjọba wuyì, ẹ lọ sí fáńdì nìkan tó ń sọ fún yẹn, ẹ lọ wádìí ẹ.
Ẹ̀yin èèyàn mi, sọ̀rọ̀ yóò shock, ó shock èmi ni o. Ẹ̀yin tẹ́ ẹ wà, sọ̀rọ̀ yìí shock yín àbí ò shock yín? Ṣèyí Mákindé ò fàlàfin ní salary.
Ẹ lọ wádìí ẹ, kò fún Aláàfin salary o, ju mo bá sọ̀rọ̀ yìí sí.
Ah, eléyìí.
So àwọn ọ̀rọ̀ mi ń lọ ní abẹ́lẹ̀ sọ pé kò dé ta.
Bẹ́ẹ̀ bàbá wa, kí ló lè fà á tí Ṣèyí Mákindé fi fàlàfin ní salary? As in-
Ṣèyí Mákindé is a wicked guy. Green snake under the green grass ni. Ṣé àwọn tó máa ń dákẹ́ yẹn, ìkà ni wọ́n o. Àwọn tó máa ń dákẹ́, ṣé àwọn tá a ní inú fùfú yìí, tá a máa ń bínú tiwa dáa, tá a bá ti bínú tiwa, ó ti tán nìyẹn.
Ó ti tán.
Ṣé àwọn tó máa ń dákẹ́ yẹn, tó a bá wicked ayé ni wọ́n o. Ìkà ayé láyé ní Ṣèyí Mákindé tẹ̀wọ́ yẹn o. Ṣèyí Mákindé ò lè sọ pé òun mú pa àwọn ọmọ. Ṣèyí Mákindé kó àwọn ọmọ wálẹ̀ kó tó lọ. Mọ́fẹ́ ọmọ wa ti tutù.
Eléyìí shock mi o.
Àwọn ìṣòfò náà wọ́n fi àwọn ọ̀sẹ̀ tuntun Ṣèyí Mákindé kò lè lọ́wọ́ mọ̀ nípa àwọn tó kún yẹn o. Nígbà tí president àwọn wa lọ bá nìbàdàn, ń sọ pé òun lè fẹ́ òun ta wáyé tó wọnú gbọ́dọ̀ kó fẹ́ mẹ́ta. Don't deceive us, má deceive wa mọ́. Wọ́n ń gbọ́dọ̀ ọdún kan pa síbẹ̀ káwọn pé òfin lè fáwọn ọmọ ẹni. Ó sì yẹn ó wá sọ pé lè fẹ́ mẹ́ta. Ṣé wàá rí ibi tí wọ́n ti gbalẹ̀ ìbọn máa lọ́wọ́ nílé yìí o? Ṣé rí àwọn ọ̀dọ́ tó bí kórè àwọn yìí yẹn, nígbà tí federal government wá sí Ìbàdàn, tẹ́yìn kan jáde tẹ́lẹ̀ àtàkẹ́.
Tẹ́lẹ̀ bá jà.
Wọ́n lò yín, wọ́n ń lo àwọn yẹn.
Bí tá bó la já sí gan, bí tá a já sí gan, òye mi pé Ṣèyí Mákindé ò fọláàfin ní salary.
Kò lè yá anybody.
Ó ya èmi lẹ́nu o.
Ìṣòwò wí ẹ̀rọ pété bọ̀ wá.
À ń bàbọ̀.
Ẹ ṣeun.
Màá mẹ́sẹ̀ pé mo ṣe findings lórí kábíyèrè Ṣèyí Mákindé ò fọláàfin ní salary, as in for what? Why? Kí lọ́láàfin ṣe? Ẹ bá wa gbósùn bàbá wa, ẹ máa bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní. Ẹ ṣeun gan sir.
Hello, Aunty.
Hello sir.
Hello, ma.
Hello.
Hello, ma. Hello,
À ń gbọ́ yẹ, bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ mi mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Ẹ bá wa bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, bá a máa fún any time.
So nǹkan tí mò ń sọ ni pé, ṣe rí àwọn tó ń wá sí ibẹ̀ yẹn, not only around our people, even in north, they hire mercenary to monitor and to man those mining area, ibi tí wọ́n ti ń mine àwọn kìíní illegal mining, tí wọ́n ti ń mine àwọn resources ní Nàìjíríà pẹ̀lú ìbọn. Kò dẹ̀ ń ṣojú lásán. Wọ́n pọ̀ káàkiri. There are pockets of mining, illegal mining going on around Nigeria, around the west, around ọ̀dọ̀ wa gangan. Àwọn Fúlàní tó wà yẹn, they are not just Fúlàní. They are mercenaries from Chad.
Who are they?
They are well armed. They are trained people. Most of them don't even stay in Nigeria. But some of them collaborate with some Nigerians tí wọ́n benefit ní gbogbo àwọn kìíní yẹn. They don't just come. They don't just come to your area. Somebody is working with them.
Yes, Buba Buba Baraje said it.
They are
Báwọn làwọn kó wọn wọlé láti.
Wọ́n ń pera wọn. So kéèyàn tó lè jà, ẹ gbọ́dọ̀ understand nǹkan kan tó ń ṣẹlẹ̀ so that kò ní dàbí pé a máa lu wọ́n máa kọlu ẹni tí ò ṣẹ̀. But àwọn kan wà Nàìjíríà, àwọn alágbára kan wà Nàìjíríà tó yẹ pé wọ́n ń benefit nínú àwọn kìnìún yẹn. Nǹkan tí mo kọ́ sọ nípa lithium Nàìjíríà.